While he was alive. You have a case to answer. Yes, maybe you are paying the police, you're paying this state, or you have people on your payroll. Maybe you are doing all that. But still, you still have a case to answer. In the court of public opinion here, we know you are a bully. We know you are a drug lord. We know you are a criminal. All these things, you were convicted of it. So it's not like I'm saying something out of place. All these things we know about you. Now you've done it once again with Mo, and you have a case to answer. But you've been spending this same money to get royalty on because, tell us, open your books to us. What have you been making since Mohbad died? What has been your source of income, legitimate source of income? We know you have some other things you're dealing in, but your legitimate source of income, let us see. Let jẹ́ ká mọ iye tó wọlé. We know how much you've been spending to people, to influencers, to bloggers, to news agencies and all that. We know how much you have been spending to them just to try and wash yourself clean of all these things. Àmọ́ gbogbo nǹkan tó ń ná. So let us compare. Jẹ́ ká yẹ̀ wò síra wọn, your income and your expenditure. Let us see if it's balancing. That's out of Mohbad's royalty. Because a mọ̀ pé tó bá fìyẹn kún, then you've been running that company at a loss for the past 16 to 17 months now. So where are you getting money from? It's simple. Royalty Mohbad tó wà lọ́wọ́ ẹ̀, that is what you've been spending all this while. In fact, you have boasted that rather than releasing the royalty to the true owners of it, to the family, the wife, the son, the mother, the brother, you have promised, you boasted that you rather squander the money on this campaign you have launched. Remember, when Mohbad was alive, you launched a full-fledged war against him, a media campaign. You launched that against him. You made sure he was blacklisted from the industry. You made it so difficult for him to even see a show of 10 people watching him, or maybe even singing in a beer parlor. You locked all the old doors. You used your powers. You did all this. Now that he's gone, now that you somehow took him out of play, now that he's out of the chessboard, the same war you launched against him while he was alive, you have launched the same war against his legitimate family now. Because Joseph Aloba is not part of that family anyway. You have launched the same war against them, the same media campaign. Not just media now. I'm sure you would have been trying a whole lot of things in the background. Ọlọ́run kò ní gbà fún ẹni. You have launched the same war against them just because you don't want to pay what you're owing. Just because you know if they are to come and you do account of what you're owing, you yourself, you won't even be able to afford three square meal. All these things, you know, and that's why you are going about saying, you know what, we will spend every last penny, every last kobo of this money just to protect what has already left you. Azeez Fashola, Nairamally, you have case to answer. You have a big case to answer. Báwo ló ṣe ṣe? Kí ni ọmọ yìí ṣe fún ẹ tẹ bully ẹ̀ tó yìí? Yes, ẹ̀dẹ̀ tí wàá ṣe yẹn nìyẹn. People are not, yeah, because as far as I'm concerned, people are not asking you the right questions to come and account for what this boy did, how you bullied him out of the industry, how you took away his confidence. You humiliated him on several occasions through your crony, Sam Larry. People are not asking the right questions. Okay, let's say all these things we ask the authorities later.
Because eventually you have to answer for them. But let's leave that on one side. Owó ọwọ́ ẹ̀ ńkọ́? Where is the royalty of Mohbad? Because it's a different ball game entirely. Once the artist bá ti kú, there are different set of rules that will apply. In fact, where is the contract to sign? Let us even see how you have exploited him. Yes, maybe we'll forgive that. Pé ẹ ó tọwọ́ bọ̀ ni. Now that he's gone, you still don't have the decency. You never had it. Oh, ní humanity yẹn to begin with. Because báà làwọn ọmọ ṣe máa gba show 10 million, tó jẹ́ pé òun ló máa perform, òun ló máa kọrin, òun ló máa ṣe everything. At the end of the day, máa gbé lọ sí club lálẹ́ kan láti lọ ṣe dorime. And after that, they are back to láti lọ máa ra rice jẹ́ títì, kẹ̀dẹ̀ máa bá wọn ra cheap kana. So humanity wo ló wà nínú ẹ̀? Wọ́n máa sùn abẹ́ staircase tí wà táwọn olóṣù ẹ̀ tẹ̀ máa súnú àwọn palace, àwọn rooms tó wà ń bẹ̀. You even leave rooms empty because you think they are not even worthy of those rooms. So you are callous, you are wicked. Níbo ni owó ẹ̀ wà? Ẹ̀ ó dẹ̀ ti kú báyìí. Where is the money? You need to pay up. That time has come. Gbogbo ń sá lọ from one media out to the other, from one influencer to the other, from one blogger to the other. It's not going to work. We are going to stay on your case until you answer those pertinent questions. Níbo lowó ọmọ yìí wà? Níbo ni royalty ẹ̀ wà? Stop all this campaign of calumny. Stop all this media war you're launching against them. You don't have a choice. You have to pay up. You have to pay up, whether you like it or not. Before this boy died, he started a case against you for him to recover gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀, all his intellectual properties with you. He started a case with you. We don't know how far that case has gone now. I'm sure you're using money somehow also to just make sure that case doesn't come to the fore. Azeez Fashola, Nairamally, you're wicked. And the time has come for you to answer for your wickedness. Pay them their money. Leave that family alone. Go answer your case in courts. Get a good lawyer. Maybe you might not serve some time. Maybe because you're in the jungle there, maybe you might even escape all this altogether. But you have a case to answer and you have a debt to pay. Thank you.
Ẹ káalẹ́ everybody, ẹ káàárọ̀. Mr. Pythagoras, can I just quickly ask a question? Is anyone asking Nairamally and Co for the money as at of now?
Personally, I don't know, but I think the Immolenization, through their lawyers, they should be doing that. I don't know if they have a case in court already. I know there was a case Mohbad was having with them while he was alive. I don't have an updated information about that because I think they want to keep it close to their chests. I mean, the information around surrounding that. So I don't know if anybody can reach out to the Marlianization people, their lawyer and the company. Maybe they will have some information for us. And even above that, I would like if I can see the contract he signed with this Azeez Fashola and Marlian Records to see what is there, how he has been exploited. Because when the moment he died, there'll be some element of that contract that will no longer be tenable. There'll be some element of that contract that will immediately come to an end. But I want to give myself the assurance that the lawyers know this. I mean, a modernization lawyer, and they know how to go about this. But the ones we are seeing in the public is that this boy, this Azeez Fashola guy, is running about like nobody can ask him questions.
When we know that he has a lot of questions to answer regarding how he has handled the intellectual property of Mohbad, the income he has generated from it, and the answers he need to give to the public on his involvement in the bullying, the harassment of the boy when he was alive.
Mr. Pythagoras, èmi mo mute yín, ó dà pé ẹ ti ṣetán. Mayor, is that all you have to say? Mayor?
Sorry, I'm busy now. Ẹ fún mi 2 minutes. Ẹ fún mi 2 minutes.
Oh, okay. Mr. Pythagoras, dà pé ń wo fíìmù kan bẹ́ẹ̀ mo ń gbáriwo lọ́ndà yín ló jẹ́ kí n mute yín. So, I don't know, oorun ti fẹ́ máa kun èmi. Ẹ̀yin tẹ́ ń sọ Tèmi continue, ó yẹ kí wọ́n pọ̀rọ̀ Tèmi kickstarting ni. Wọ́n bá ti gbé wá báyìí á dálẹ̀, tí wọ́n bá tó ti gbé lọ, ó ti lọ ní, áńgó ti lọ. Bí àǹjọ̀nú bí nǹkan kan ni, tí wọ́n bá ti gbé wá, wọ́n á sọ fún yín pé wọ́n máa ń gbé wá ni. Wọ́n á fi gbé wá báyìí, ó tún ti lọ nìyẹn. But the Marlians, either they like it or not, what me I know and what I'm still standing on, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ orin Tọ́pẹ́ Àlàbí ni. Ẹ̀yin tẹ́ bá mọ̀ mí pé mo máa ń always emphasize lórí orin yẹn tó ní áńgẹ́lì mi ó, áńgẹ́lì mi, olùtọ́jú mi máa ṣàlàbò mi. Ìjọ tí wọ́n ti lé Mo kúrò ní record label wọn, ìjọ yẹn lọ́n ti lé áńgẹ́lì wọn kúrò ńbẹ̀. Either they like it or not, glory tí Mo gbé wọ Marlians record, ó gbé nǹkan ìdání padà ńgbà tó ń lọ. So you can only try whatsoever. In fact, kẹ́ lọ collabo pẹ̀lú Wizkid, kẹ́ gba ìtẹ́tù lọ sọ́dọ̀ kò gba gidi kó má bá yín sórí.
Kéré o, kọ́ lọ collabo pẹ̀lú Jesus Christ. Iná yẹn, yeah, iná yẹn ti kú, ìràwọ̀ yẹn ti wọlẹ̀.
Ah, kọ́ lọ, ẹ lọ collabo, ẹ wá Wizkid lọ, ẹ wá Davido lọ, ẹ kò gbogbo tẹ ẹ ṣe ń kúrò ní record tẹ lọ́nbà kò gba gidi, tẹ́ ń post ẹ̀ kán lè rò pé ẹ̀yìn àti kò gba gidi wà papọ̀ yẹn. Ẹ wo bí Imolenization gan tí wọ́n promote yín, wàláì kò jọmọ́. Bóyá ká kúkú lo èèyàn tiwa. Imolenization fúnra wọn kán náà wọ́n forgive yín o, kán wá ló yá o, àwọn fẹ́ promote yín. Ọlọ́run ajé, ẹ̀ ń ṣeré ni. You are joking. Ẹ̀ ń ṣeré ni. Eré tẹ̀jẹ̀ ń ṣe, big time eré lẹ̀ ń ṣe, because ó ti lọ. Áńgẹ́lì tí Ọlọ́run yàn sí yín, òun nìyẹn, òun ni ìmọ́lẹ̀ tó wá tan ìmọ́lẹ̀ sí, because kó tó ní pọ́nmọ yẹn jọ ìrìn náà, àkúmọ̀yàn tó ń jẹ́ àmọ́ bí tó èmi ò gbọ́ yín rí, bóyá kí n speak for myself. Ọmọ ìdáàrin yín náà ló di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbọ́ yín. Ẹjọ́ gbà tẹ́ ẹ tó ń gbọ́ yín yẹn gan, kí ni nǹkan tẹ́ ń kọ náà? Ṣé jósopí? Ṣé jósopí náà ni nǹkan tá à ń jó? That is to tell you that there was an angel, there was a spirit that was with that guy tó gbé wọnú kinní, because as at then you people are seeing nǹkan tẹ́ nǹkan gan kò make sense, kò mọ́pọlọ wá. But still we love it and we are dancing to it. Yes, because your angel was still with you. We are not seeing the fault from your music. We are not seeing that those music are stupid and raz music, like tí ò tiẹ̀ yẹ kọ́mọlúàbí máa fetí gbọ́. But immediately your angel left, everything was making so much sense, and we are like, even me, mi wọ́n pé ẹjọ́ kí ni mo jó sórí yìí nígbà tí mo jó gan. Àyè wà kò sọ̀rọ̀, ọ̀rọ̀ wà kò sáyè, àyè díẹ̀ tó tún kù, òun wà lè wálé ó tán. Àbí jó sopi kirikiri jó sopi. Please, what's the sense in those songs when we sit down and look at it? Ṣe bórin la gbọ́ tí Mohbad kọ ẹ̀? One way or the other, we are able to picture the fact that ènìyàn ṣòro. Ẹ káàbọ̀, ẹ tètè máa wọlé bọ̀ because orun tiẹ̀ ti ń kùn mí. Interview bàbá Mohbad lé ní mi tí gbọ́ o. Probably mo lè máa gbọ́ while I'm planning to go to bed. Mi tí gbọ́ rárá, but wọ́n ló tún jábọ̀ dáadáa. But why was Bukky, sorry, ẹ má ní bóyá mo deviate, why was Bukky against the interview? Because mo rí write up ẹ̀.
Interview yẹn ò dáa o, Sister Temi. Bóyá kẹ́ gbọ́. No, so very very annoying. Bàbá yẹn òun àti máa yẹn.
Ẹ but why was Bukky against it? Ó yẹ kí Bukky support ni na àbí?
Ẹ torí ẹ bá pé ó yẹ kó mọ̀ kó jábọ̀ gan.
Ẹ
Ó pórí Bukky pé halfway lọ́nà báyìí sí ni kò dáa rárá.
Hello?
Ẹ kò dá sí ọ̀dọ̀ mọ́mì mo pé ó rubbish àbí kò dá sí nǹkan tó àbóhùn fúnra rẹ̀ jábọ̀ òun mess up.
Gbogbo ẹ̀, ẹ̀yin ò lè máa wo kó máa wo ọkùnrin kó máa sọ̀rọ̀ báyẹn. Ah, èmi ò mọ nǹkan tí Bukky sọ o, mo ṣẹ̀ṣẹ̀ máa lọ wo update ẹ̀ ni o, but.
Ó ní àwọn kinní kan pè wọlé ní kódà páwọn àti QH Radio jọ plan ẹ̀ ní páwọn anti justice pè wọlé.
Orí yẹn ò pé nítorí ó rí i pé wọ́n ti bàbá yẹn ti goof ní wàá fẹ́ dà sórí anti justice orí Bukky ò pé mà ní.
Ṣébi iṣẹ́ lẹ wà bílé?
Ilé mo wà.
Sister Temi.
Ok, ẹ jẹ́ kí Sister Temi ṣe tán, àwa máa wá gbọ́ later.
Tèmi, Sister Cindy.
No, mo ní kẹ́yìn ṣe tán, tẹ bá ti ṣe tán pé Dupsy máa wá play fáwa.
Ẹ fún mi ní díẹ̀.
Ní èmi náà ti ṣe tán, anybody bá fẹ́ play bá ti ready.
Mr. Temi, ẹ mọ̀ pé ó tún sọ pé òun support nǹkan tí Yomi ṣe. So wà lára nǹkan tí Ẹ mọ̀ pé ó wà lára nǹkan tó ń bí Bukky nínú.
Nǹkan tó ṣe ń bẹ̀rẹ̀ rárá o.
Bukky inú ẹ̀ o.
Then Boss Rat àti Light Up náà tún wá calling sí show yẹn.
Ṣe rí interview yẹn, nǹkan tí ò ṣe lọ sí, tẹ́ bá wo ọ̀rọ̀ Mr. Tosin the other time, ó
Ẹ jọ, ẹ má bínú, Dupsy, ẹ jọ, ẹ má bínú, ẹ má bínú. Ẹ ṣe ó dọ̀nà, ó dà pé mèèyàn ń bá wa sọ̀rọ̀, ẹ mọ̀ pé àwọn ló ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ká tó lọ sí ibòmíì ká yanjú.
Kò sí problem.